Ìjọba ìpínlẹ̀ Kánò lábẹ́ gómìnà Abba Yusuf, wọ́n tún ti fẹ́ bẹ̀rẹ̀ ìjà tuntun pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè yìí o, èèyàn olórí oko Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, lórí bí wọ́n ṣe ní Tinubu ó fẹ́ fi ọ̀rọ̀ ipò ọba, ìyún emir, ó fẹ́ fi dàlú àwọn rú, tí wọ́n sì ṣèkìlọ̀ pé kò sí bí Tinubu ṣe gbìyànjú tó, àwọn ò ní gbà láéláé kó ba ìpínlẹ̀ Kánò jẹ́, àti pé àwọn ò ní gbà kó fi ẹni tó fẹ́ kó ṣe emir, ìyẹn ọba ìlú Kánò jọba, bí kò ṣe ẹni tí gómìnà Abba Yusuf, àwọn ọmọ ìpínlẹ̀ Kánò àti ìjọba ìpínlẹ̀ Kánò tí ọba fẹ́. Kì í ṣe ìròyìn mọ́ pé ara òrokò ara òrọ̀ díẹ̀ kí lọ̀rọ̀ ọba jíjẹ ìlú Kánò ló dà lásìkò yìí, nítorí pé lẹ́yìn tí gómìnà Abba Yusuf tí ó dá emir tó ti rọ̀ lóyè tẹ́lẹ̀, Alhaji Sanusi Lamido Muhammad, tó dá padà sí ipò emir, tó sì rọ emir ìlú Kánò Alhaji Aminu Ado Bayero tó rọ̀ lóyè, níṣe ni ọ̀rọ̀ ló máa ti di wàhálà, tó jẹ́ pé níṣe làwọn méjèèjì náà gbéra wọn lọ ilé ẹjọ́, tó sì jẹ́ pé dàsìkò yìí, pẹ̀lú bí ìjọba ìpínlẹ̀ Kánò bó ṣe ní kí emir ìlú Kánò tẹ́lẹ̀ Ado Bayero kó fi ìlú sílẹ̀, níṣe ni bàbá náà kò kúrò ní ìpínlẹ̀ Kánò. Kódà ọ̀kan pàtàkì lára àwọn ààfin tó máa ń fi àwọn emir ìlú Kánò sí, ìyún ààfin tó wà lágbègbè Nasarawa, ìní wọn ní Emir Ado Bayero ìní ó ń gbé. Ṣá o, ọ̀pọ̀ àwọn olóṣèlú alátakò ní ìpínlẹ̀ Kánò náà ń fẹ̀sùn kan ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé òun gan ló wà lẹ́yìn Ado Bayero tí kò ti fi kúrò ní ìpínlẹ̀ Kánò, nítorí pé Kánò sí lẹ́yìn ẹ̀ ni ìjọba yóò ti fọlọ́pàá gbé níwọ̀n gbà tí wọ́n ti rọ̀ lóyè, tó sì ní kó má dúró sí tòsí. Ṣùgbọ́n tí wọ́n ní nítorí pé ajá ẹ̀ lẹ́ni lẹ́yìn, ìyún pé ó ní Tinubu lẹ́yìn, ó di dandan kí ó pa ọ̀bọ. Ṣá o, nígbà tí wọ́n ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí tó ń ṣèkìlọ̀ fún Tinubu, ìjọba ìpínlẹ̀ Kánò nípasẹ̀ igbákejì gómìnà Alhaji Aminu Abdulsalam Gwarzo, ó mà jẹ́ kó di mọ̀, ó ní gbogbo nǹkan tí Aminu Ado Bayero tó ń pè ní Emir Kano, ó ní gbogbo ohun tó ń sọ ní òbófin mu, ó lẹ́ni tó ń gbó lójú gbó lóyà ó ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àti pé kí Tinubu kó wá rí dájú pé òun mú Ado Bayero kúrò ní ìlú Kano, nítorí tó ní kò sí bí wọ́n ṣe lo agbára tó wá agbára tó, ẹ̀rù ò ní bà wọ́n, àwọn ò sì ní fà sẹ́yìn láti rí i pé ìdájọ́ òdodo ṣẹlẹ̀, ìyẹn pé Emir Muhammad Sanusi Lamido ìní ó ń bá ìjọba ẹ̀ lọ. Ṣá o, lẹ́yìn tí igbákejì gómìnà ìpínlẹ̀ Kano Aminu Abdulsalam Gwarzo tó ti fi ẹ̀sùn kan Tinubu, tó sì ń sọ pé kó má ṣe wá da ìpínlẹ̀ Kano rú, ìní iléeṣẹ́ ààrẹ tàbí Tinubu kò ti fún lésì lásìkò tá a ṣàkójọpọ̀ ìròyìn yìí.